Good evening, everybody. Good evening.
Good evening, good Morning, good afternoon.
Good evening, everybody. Can you hear us? Hello, everybody. Hello, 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 hello. Please share, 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 and share and share the program.
Love and light.
Good evening, good evening, good evening, good evening.
Good Evening, everybody.
Even though both of us, we are so tired Tonight, we're so tired, but we just have to come out tonight and do this.
Good evening.
Ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o, Ẹ káalẹ́ o.
A kú àtàárọ̀.
So share this program, share and share and share and share. Yeah, good evening, everybody. Good evening, good evening, good evening, good evening. Yeah, good evening. I hope you're good. Báwo ni weekend yín o? Was the weekend?
Báwo ni Weather lọ́dọ̀ tiyín o?
Yeah. Is it cold or cold? Is it cold or cold out there? So please let us see your comments. Let us see you. We would like to know where from which part of the world you are watching us from tonight. So let us know from which part of the world you are watching us from tonight. So good evening, everybody. Good evening, good evening, good evening, good evening. Yeah, we won't like to bore you too much. We would like to go straight to the Topic of discussion tonight.
Topic of discussion.
So I hope every one of you are doing good. You can watch us on YouTube as well on Facebook. So we shall be discussing a very topical issue, very important issue. We want to talk about single mothers,
Challenges they face.
And the challenges they face. And bẹ́ẹ̀ ṣe ń join wa lálẹ́ yìí, iye èèyàn tó bá bá wa share dáadáa, a máa fún wọn lẹ́bùn. Then ẹni tó bá ṣe ń ṣe program lọ yìí, a máa máa share card fún yín.
Recharge card.
A máa share recharge card. Most especially ẹ̀yin tẹ́ máa ń lo MTN, ẹ máa really rí card gan-an, ẹ máa rí card dáadáa lálẹ́ yìí. Àwọn others nìkan ní Glo, but MTN ló pọ̀ jù lálẹ́ yìí.
And Glo. Airtel.
Yeah, so we have MTN card worth of 5,000 naira to share tonight. We also have other network too. So it's not going to be an ordinary program. It's going to be, we would like it to be an interactive. So you have an opportunity to call on the program. So, and it is going to be a mixture of both English and Yoruba. So, Ọmọ Yorùbá ni wá. Yeah. So please let me know where from where you are watching us from. And we would like, actually, we are not going to finish this topic today. We want other people, most especially single mothers, when they come across this, we would like to share what, I mean, from their wealth of experience, báwo ni wọ́n ṣe ń cope, how had they been able to cope?
Ìpèníjà tó ti kojú wọn.
So the challenges.
Àbí ká sọ pé àǹfààní tó wà ńbẹ̀, is it beneficial to them or are they facing challenges?
Then what are the things, what led them to being a single mother? Kí ni nǹkan tó fà á? Kí ni circumstances?
Tó lead
Because we all understand one fact.
That every single mother you see today were victim of circumstances. No woman will begin any journey of a marriage, and no man will start a journey of a marriage and wish or wishes or wants to live such To end it so just like that.
like that.
Nobody, if you ask any single mother or single father Today, because the prevalent one in the society Is single mother.
Single father. The single mother.
That's why we were talking much more about single mothers, and most especially the mothers were always at the receiving end. Àwọn obìnrin yẹn, àwọn single mothers yẹn, àwọn náà sábà máa ń jẹ́ victim gbogbo àwọn activities yìí. So ó máa ń jẹ́ nǹkan ìbànújẹ́ fún èèyàn tó jẹ́ pé the way báwọn obìnrin ṣe ń fall victim these days. So the topic of today's discussion is not going to be, we are not going to finish that topic today. But before we go on, I would like to call two people. I mean, I would like to call two MTN number.
MTN number.
Two.
Worth 500 naira each.
Worth 500 naira each. Okay. So please, if you are lucky to load this card, Kindly let us know that you have won this card.
Signify.
That is why we don't even want to tell anybody that this is the time we are coming online. So Miriam, you will be the one calling this number, or because I know people are watching us from YouTube, they are also watching us from Facebook simultaneously. So whosoever, if your comment will reach us here, as we have access to all the comments coming from both platforms. So please, if you are lucky to load this card, it is an MTN number. So I will ask Miriam to call the number now. So yes, that is part of the token that you shall be receiving from us. The other time, I we gave two school bag to someone from Ibadan here. Someone who had his
Children.
Her children. Fortunately, this person happened to be a single mother too. So yeah, this person resides in Saudi Arabia. She resides in Saudi Arabia, and she had where she was lucky to have been the first caller on our program. We gave her two school bag for her children. So then we gave another two person two school bag. Actually, it has not been sent to them. So, but we are going to send it to them before the resumption of Of next session.
Before the next session.
And because myself and my wife will be traveling very, very, very soon. So you guys, you will get to see some of our activities where we are going to. So we would like you guys to pray for us. So we will come back very, very soon. But before the school resumption, we are going to share. We are going to send the Bags to them.
Send the bags to them.
So one of them is in Lagos, one of them is in Sokoto, and we are going to send everything to them. So right, single mothers, ó jẹ́ topic kan tó lágbára. Single mother, ó jẹ́ topic kan tó jẹ́ pé a lè discuss ẹ̀ tán lénìí, but a kàn fẹ́, we would like to throw and our show our support and our respect to every beautiful single mothers out there. We respect you a lot. We value you. You are very important to this society. In fact, despite all you have been through, For you to be able to stand tall today, we really give kudos to you for taking good care of the children despite have no helper from anywhere. We want to congratulate every single mothers out there. So before we go on, please, if you happen to be the lucky beneficiary of our card tonight, kindly signify, okay? Comment and say, "Yes, I am the luckiest person." We are going to call the MTN line now. Okay. Oh, Are you ready?
Hope we are all ready.
Oh yeah, dial the number you normally used to dial.
*555.
Eh?
*555. That's the code.
Okay, that's the code. *555*. Oh yeah. No, they are not ready. They are not ready now.
Okay.
Okay, let me know if they are ready.
So can we see We are ready.
Just type
Ready.
Type ready, ready. Say yes if you are ready. Just say yes. Are you ready? Are you ready? Are you ready? Please let us know from which part of the world you are watching us from. Are you ready? Okay. Let me see those who are ready. Salako Omobola, Sikirat Nakibat, Opeyemi Oyegun, she's ready. Yes, okay, that is Salako from Ilorin. Yes, good, beautiful. From Ilorin, Kwara State. Beautiful, beautiful. Ilorin people are very nice people.
You see Two people saying they are ready.
No, others, you know, others, they've already placed their hand on their phone, so they don't want to say they are ready.
Can I call it Go back and say they are ready again.
But Make sure you, I mean, give us the thumb up that you are the one that Get the card, okay?
Get the card.
So, ó yá, ṣé ẹ ti ṣe tán? One, two, go. Ó yá, let's go.
2761.
2761.
200.
200.
63.
63.
61.
61.
08.
08.
00.
00.
62.
62.
That's all.
That's one card. Who is the luckiest person? Who is the luckiest person? It depends on your network. If your network didn't receive the message on time, you might not be able to load it. So, okay, you can call that number again. Maybe if they didn't.
2761.
2761.
200.
Wow. Salako from you so Ìlọrin people. Ìlọrin. No, àwọn ará Ìlọrin ò kì í ṣe mèsújàmbá o. Eh? Oh my God. So you are so lucky. Salako, Omobola, Sikirat, Nakibat, God, congratulations. This is one way, that's one thing I like about when people have been sincere. So you can see we don't know how from Yes, we are very, very real.
Real, yes.
Look here, these are the cards. We also have cards here. So yeah. So are we ready for the next one? I don't know. Please, Nokibat, don't load the second one.
I don't Want to load this one again, oh please.
So don't load it, oh, if you don't want me to fight you. So yes, please, as you are joining us, before we call the other number, kindly share, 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 share this program. Share this program, please. Share it, please. As you are sharing this program, may God Almighty bless you and your family. We love you.
Amen.
So they are still booting. Please, I want somebody else to load this card tonight. We have 5,000. We are going to give you 5,000, everything tonight. We are not stingy. We are going to give you everything tonight. Do you want to see the numbers? Yeah, you can't see it. You can't see it, Joe. You can't see it.
Look at it. You can't see it. Look at it. You can see each card cost 500. So, right. Okay. Now, you guys, are you ready? Are you ready for the second number? No, let us wait for them to tell us whether they are ready or not. Are you ready? Are you ready? Let us wait for the comment. Are you ready? Well, let us wait for the comments. So before we call the second number, let us remind us you that we shall be discussing a very, very important topic, a very tropical topic, very, very novel topic in the society, a prevalent topic, an important topic. Yes, okay. I hope Opeyemi Oyegun, I hope you'll be able to load this one. Oh, eh? I hope you will be able to load this one. No, are you ready?
If not,
If not, eh, I'm going to fight you, oh, because you have been.
Sister Sikira will just load it once and for all.
Ah, I don't know. They call them fastest finger. So I don't know.
Okay.
Sister Sikirat.
Fastest finger.
Fastest finger, please don't kill us tonight. Oh, oh yeah. Second one.
8727.
8727.
1391.
1391.
2073.
2073.
54839.
54839. Bang. Who is that lucky person? Oh? The lucky person. Oh? Now fight, we go to fight here tonight. Now fight with now so so war. Who is that luckiest person? Oh? Who is that luckiest person? Oh, oh my God. Ṣé ti lóde o? Ṣé ti wọlé? Wow.
Not even
Abdulgani. Wow.
Why now?
Good. Ah, yes. Thumb up, Abdulgani. In fact, ọkùnrin ti win ẹyọ kan, 1-1 àbí? 1-1 àbí? Good of you, jàre Abdulgani. Yeah.
And he's not even comment ready.
He didn't even comment. You are so stingy with your comments. But so thank you for telling us that you have the one that got this card.
Telling us it,
In fact, you got a lot. See, let me tell you, on this page, we don't have anything to share on this page than happiness, than joy. We want to bring love, hope, happiness into our society. We just want to be a positive influence to your family.
Yes.
Right. We thank God. As program goes on, we shall be talking, we shall be doling out some of these things too. So, okay. But before we go, let us give out. Actually, we have both Airtel And Glo.
and Glo.
So let us give out.
But they are not as much as MTN.
one, We only came here with just 1 1 5 500 each. Actually, we shall be sharing 1 1,000 1,000 each of those Glo and so MTN 5,000 la kó wá sí ìgbàlálẹ̀ a dẹ̀ fún a dẹ̀ máa fún yín ní Glo 1,000, Airtel 1,000. Ṣe rí pé a ti náwó gan. So Airtel, oh yeah, Airtel Users, are you ready?
Airtel turn. Airtel users. Airtel users.
Guys, are you ready? Beautiful Airtel users.
Please let's see Comments if you are ready.
Airtel users, ọwọ́ yín lókè. Airtel users, please share and share and share and share this program. God bless you as you share the program. God will bless you and your family as you share the program. So, Airtel users, are you ready? Yes, mashallah. Okay, good. Airtel users, oh, Airtel users, are you ready? Oh?
Mo ti mọ̀ wọ́n ti gbé ọwọ́ lórí kinní yẹn. Ah, like one like One like rẹ̀ ó yá o.
They cannot press ready again. Okay. Going.
Going. Are you ready? One, two, go. Action.
1268.
1268.
1565.
1565.
4371.
4371.
9225.
One
9225.
9225. Okay. Yes, don't forget we are discussing single mothers and the challenges they face in the society. Yeah. Okay, let's talk about it. Who is that lucky person? Who is that lucky person? We're still waiting for that lucky person.
Or should I call it again?
Do you want us to call it again? Someone must have loaded this one. Abi, don't we see anybody?
1268.
Okay, again. 1268. Okay.
1565.
Okay.
4371 9225. Ah, ah.
Nọkíbàtú o.
Sister Nokibat.
Ah, ah, irú ọwọ́ wo lọ́wọ́ yìí ná? Ẹ́ irú ọwọ́ wo lọ́wọ́ yìí ná? Ah, ok, ńgbà yẹn o, a máa mú yín lẹ̀ lálẹ́ yìí.
Okay, no problem.
Congratulations, congratulations. So you got 1,000 naira from us. Hey. Okay, ẹ ṣáà fi subscribe ni o. Ẹ má lọ fi pé ẹnì kankan o. Ẹ̀hẹ́n. So,
Okay, this going Glo users.
Ah, no. Èmi máa pè náà, àwọn nìkan ló fi máa pè gbogbo ẹ̀ ní. Ah, ah. Olójòrò tiẹ̀ ní Mariam.
Ẹ ti fẹ́ jowú kọ́lì.
Kí ló máa ń ṣe Mariam báyìí náà? Ah, ah. Olójòrò ni ẹ. Ṣé wọ́n nìkan ló máa pè ní?
Ó yẹ pè é pè.
Ṣé bó ṣe máa ń yàn mí jẹ náà nìyẹn o? Nǹkan tó ti sọ mí dì nìyẹn o. Ẹ̀hẹ́n.
Ọkọ̀ bá ń gé.
Ẹ̀hẹ́n, mashallah. Okay, good. Glo users, are you ready? Glo users, are you ready? Ẹ má jẹ́ káàntì náà kí bá tó, ẹ má tún jẹ́ wọ́n tún kó, ẹ má jẹ́ wọ́n kó gbogbo òfà yẹn lọ nígbà yẹn o. So ẹ̀yin náà ẹ gbé ọwọ́ yín lé orí kìíní yẹn dáadáa, ẹ gbé ọwọ́ yín lé, ẹ press ẹ pa kó wọlé lọ́wọ́ kan.
Ẹ mú fóònù yẹn dáadáa.
Àti náà kí bá Ọlọ́run dẹ̀ wá mú yín, ẹ ní Glo, ọwọ́ tẹ̀ yín, ẹ ní Glo káàdì.
Ẹ ní Glo line.
Ẹ ní Glo line, ọwọ́ tẹ̀ yín, torí Glo line ò kí ń ṣiṣẹ́ ńlọrin. So now, 307801356317 8. Má ti sọ fún wọn. 3. Again, 307801356317 83. Ta ló lòdì o? Let me wait yo. Ah, kó má lọ jẹ́ pàǹtí.
Kí bá tún
Ah, má ti yá o, wọ́n lè má ti lòdì o. Ta ló lòdì o? Ṣé kìí ṣe pé àǹtí náà kí báàtú náà ló tún máa tún lòdì lé báyìí? Ọlọ́run ṣàánú wa o. Who load this card o?
Please talk o, talk o, talk o.
Abẹ́ ẹ̀ ló Glo ni. Màá fún Mariam tó máa lòdì ẹ̀ sórí fóònù ẹ̀ báyìí o. Tẹ́ ẹ̀ bá ti sọ̀rọ̀ o. So if you're the lucky person to have won this card, please let us know.
Okay, bóyá ká bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa gan lórí pé àwọn wo gan tiẹ̀ ni à ń pè ní single mother?
So I mean, how do we describe who single mothers are?
single mother
I mean, who is that single mother? Who are the single mothers? Who are the single mothers? Àwọn wo la ń pè la lè pè ní single mother?
Obìnrin wo la lè pè ní
Yes. Ẹ má gbàgbé pé báyìí sọ lẹ́ẹ̀kan pé we also have a single fathers, but the Èyí tó common jù, Èyí tó common jù, àwọn tó wà at the receiving end gangan jù, àwọn ni single mother.
Society, bẹ́ẹ̀ ni. Single mothers. Àǹtí, mo fẹ́ lè sọ pé kò fẹ́ lè sí family tí a ti ní single mothers.
Yes, these days kò sí, kò fẹ́ sí family yẹn.
Fẹ́ sọ pé
Call the number again.
Okay.
Ah, wọn àti load ẹ nìyẹn, àti rẹni tó load ẹ nìyẹn. Okay, ẹ ti lọ mú káàdì yẹn, ẹ ti lọ mú SIM yín wá bí? Àǹtí náà kì í bá tù, àǹtí náà kì í bá tù. Okay, 30780135631783. Tẹ́ ẹ bá load, ẹ jẹ́ kí n mọ̀. Ẹni tó bá load ẹ Glo card, ẹni tó bá load Glo card yìí, ẹ jẹ́ ká mọ̀. 30780135631783.
The husband who lost the woman who lost the husband through death as single mothers.
Good. Yes.
Auntie Naki small small. She's the fastest finger we have here.
Good. Let beautiful. Mrs. Murayo Adeshada Azan, she said the woman who lost their husband through death are the single mothers. Yes, actually, yeah.
Is it only through death?
Is it only when you lost or you lose your husband through death that you can be called a single mother? Wow, Ajia Zainab, she won the Glo. Good. Ọwọ́ tẹ̀yìn àǹtí náà kì í bá ọwọ́ tẹ̀yìn ojú tì yín. Ó yẹ ìyá káàdì yìí jàre. Ẹhẹ́n. Thank you jàre, Ajia Zainab. Ẹhẹ́n. Mashallah, yes, Good.
Through divorce.
So, yes, single mother ó lè jáde wá látara pé bóyá obìnrin tó wà nínú through divorce. Àwọn nǹkan wo ló máa wá ń àwọn oríṣiríṣi divorce Lóríṣiríṣi, ẹni tọ́kọ ẹ̀ kú làwọn tá a lè pè ní single mothers.
Ẹni tọ́kọ ẹ̀ kú.
So, right, please, tonight.
Ẹni tí ní ọ̀rọ̀ lérèfé ṣá, ẹni tó jẹ́ pé ó ti ṣèyàwó rí, ó ti wà nílé ọkọ, kò wá sí ilé ọkọ mọ́. Bóyá ó lè jẹ́ pé ọkọ kú ni o, àbí through divorce o, ní single mothers.
Kò sí nílé ọkọ mọ́.
Ẹ ṣeun gan. I really appreciate àwọn comments yín.
Wow. So, having explained the definition, I'll be giving us not a professional definition, because sometimes things like this doesn't really have a coincides definition. Everybody ló ní meaning ní tóun gbàgbọ́ gẹ́gẹ́ bí just like bí oríṣiríṣi ẹ̀ méjì nsìn. Mrs. Murayo wọ́n sọ wípé pé ẹni tó tọ́kọ ẹ̀ kú. Sorry, sorry, sorry. Now, so ẹni tí irú àwọn nǹkan báyẹn ń ṣẹlẹ̀ sí, òun lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn gbàgbọ́ pé, so everybody ló ní the definition single mothers according to their own understanding.
Àwọn míì gan Wọ́n tún máa ń sọ pé wọ́n á ní òkú ayé lọkọ wọn. Pé bóyá wọ́n dẹ̀ wà nílé ọkọ, wọ́n sọ pé òkú ayé ni.
Good of you.
Àwọn kan náà tún máa ń refer sí wọn bẹ́ẹ̀ pé as single mother làwọn ò pé torí òkú ayé ni ọkọ àwọn.
Ṣé ti gbọ́ nǹkan báyẹn? In fact, a woman, some women in a marriage, despite the fact that they are still living with their husband, people can still call them single mother.
with the man
What of a man who doesn't care about the children, who doesn't care about the wife, who doesn't care about anything?
Welfare of them kò tiẹ̀
With the welfare of the family doesn't even concern such a man. So now, so okay, kí ni ẹni yìí sọ?
Wọ́n ní not the òkú ayé, not the divorcee. Okay, so nǹkan tí àwọn sọ fún wa ní pé basically single mothers are ẹni tí ọkọ ẹ̀ kú.
Yes. Okay.
Okay, and yes, they can also be referred to as single mom.
Another Definition kan fún wa sí pé a single mothers also
Okay, only yeah, also referred to as a single mom is an unmarried female, aka single parent, who has little to no support from the child father.
is an unmarried Can we call Maybe we should not we should not miss this thing.
In most cases, the father is completely removed from her and the child life by choice or unnecessary, and he provide minimal financial support. Ó dàbí ẹni tó bá pè ní òkú ayé, tó jẹ́ pé ọkùnrin tó jẹ́ pé ó yẹ kó wà responsible tí kò wà responsible. So ká kúrò níbi definition nítorí time wa, but a ti understand, just like mo sọ pé it is a very broad
topic
topic tó jẹ́ pé it doesn't really have a concise A concise or a comprehensive definition, because by the time you start to talk about single, single,
definition. Because there are some that also there are some people tó jẹ́ pé gan baby mama ni wọ́n, sorry to use this word, they are baby mamas and wọ́n ṣì dẹ̀ tún refer ara wọn as single mothers. Can we call baby mamas ní single mother?
It is also one very very good.
Because topic is kan tí nǹkan tó wà nínú ẹ̀ pọ̀.
Ó pọ̀ gan.
But ní èrèfé ní
Ṣé gbogbo èèyàn la lè pè ní single mother?
Ṣé gbogbo obìnrin tí ò sí ilé ọkọ tó ní ọmọ lọ́wọ́ ni a lè pè ní single mother?
Ọmọ tó ń ṣe iṣẹ́ aṣẹ́wó, tó lọ lóyún látara iṣẹ́ aṣẹ́wó yẹn, tó bẹ̀rẹ̀ sí ní kó ọmọ jọ, obìnrin tóbìnrin tó jẹ́ pé like bí àwọn ọmọ míì tó jẹ́ pé wọ́n ń ṣèrarùn kiri, àwọn ọmọ tó ń lọ Dubai, tó ń lọ travel káàkiri, tó ń lọ Dubai yẹn, ẹ wá rí tó bímọ tí ó mọ̀ọ́mọ̀ kò ní ṣé single mother náà la lè pè yẹn náà?
Ṣé single mother But ní ọ̀rọ̀ kan, irú àwọn yẹn gan kọ́ ni àwọn tá à ń sọ. Àwọn tó jẹ́ pé, okay, bóyá due to pé ọkọ wọn kú, very responsible bóyá ọkọ wọn kú ni àbí nǹkan kan ló ṣẹlẹ̀ sí kankan tí wọn ò fi sí nílé ọkọ.
Very responsible woman, responsible woman, respectful woman.
So ìpèníjà tí wọ́n ń kojú àti pé báwo ni wọ́n ṣe survive àbí tí wọ́n ṣe ń survive, òun ni a fẹ́ kẹ́ share pẹ̀lú wa ní alẹ́ yìí. So kí everybody náà lè learn one or two things from there.
So a ti understand, a ti realize pé yes, not everybody tẹ̀rí tó ń gbọ́mọ lọ́wọ́ yẹn lè pè ní single mother. Obìnrin míì wà tó kọ́, obìnrin tó pa ọkọ ẹ̀ ńkọ́? Ṣé single mother nìyẹn náà? Òun kọ́ ló kò kí ń ṣe single mother now. Yes, kò kí ń ṣe single mother. Irú ẹni tó pa ọkọ ẹ̀, àwọn táwa ń sọ, ẹni tó yẹ pé okay, bóyá during the course of this thing, marriage ẹ̀, wọ́n oppress ẹ̀ nílé ọkọ, ó máa ń jìyà, wọ́n máa ń nà. Then instead tó fi máa kú sínú marriage yẹn, kí ló ṣe? Ó try láti walk away. Irú obìnrin bẹ́ẹ̀ yẹn, òun làwa ń pè ní single mother. Kì í ṣe ẹni tó jẹ́ wípé nílé ọkọ òun ló ń na ọkọ ni wọ́n fi lè jáde, àbí ó pààyàn nílé ọkọ náà fi lè jáde. Ìyẹn kọ́ là ń pè ní single mother. We are talking about single mom, that responsible woman, respectful woman, a beautiful wife, a very good mother to her children. But due to the circumstances tó beyond control ẹni yẹn, tó beyond control ẹni yẹn, that was the reason why tó ṣe find her as a single mother. So right, ẹ wá jẹ́ ká wá wò báyìí, ẹ jẹ́ ká wò báyìí. Single mother ní society wa lénìí, ojú táwọn fi máa ń wo every single mother, the same eyes náà fi máa ń wò wọ́n. The single mothers we have today, people always think they don't deserve any respect, any love.
Ẹni tí yẹ kí èèyàn bá ṣe ni wọ́n.
They do. In fact, society, every ọkùnrin tó bá wá pàdé single mother lénìí, kí ló máa ń wá sọ́kàn wọn? Ohun tó máa ń wá sọ́kàn wọn náà ni pé báwo ni mo ṣe máa bá obìnrin sùn?
Káwọn náà jẹ tí wọn kọ́ lọ.
Because intention, mindset wọ́n ń sọ fún wọn wípé single mother tẹ́ ẹ̀ rí yẹn o, ṣé wọ́n máa ń believe pé onírarùn ni wọ́n, aṣẹ́wó ni wọ́n.
Ọwọ́ wọn ni most fault ti máa ń wá.
Ti ṣẹlẹ̀ wá, wọ́n máa ń believe pé
Ṣé tòótọ́ ni? Ṣé ọwọ́ wọn ni most fault ti máa ń wá?
Ṣé every person ṣọ́wọ́ obìnrin Ẹ máa call in when it is time o.
Ṣé ọwọ́ obìnrin yẹn ni most fault ti máa ń wá? Ẹ share experience yín pẹ̀lú wa.
Ẹ máa call in when it is time.
Káwa náà lè ká lè learn one or two things àti gbogbo àwọn tó ń wò wá. Please.
Yes. So ṣé fault àwọn obìnrin Tí wọ́n jẹ́ single mother, because mo sọ pé kò í ṣòní nìkan la máa tún ṣe kíní. In fact, tá a bá débi tá à ń lọ, a máa tún ṣe program lórí issue, lórí this same topic. We are going to discuss it, but I don't want to tell you where we are going. When we get there, you will see us, okay? So guys, I want you to tell us, ṣé àwọn obìnrin, because mo fẹ́ mọ̀, eh? Don't worry, don't worry. We're going to give you the number very soon. Okay? For those of you on Facebook, let me type the number, and those we are going to tag that number now. Okay, 090 230 34 200. You can also call us straight, direct from this thing. You can call us from WhatsApp number. You can also call us directly from your this thing. So okay, kindly call us now. You can start calling us. So we want you to tell us, if you happen to be a single mother, we would like to listen to you, hear from your wealth of experience. How were you coping with all this, I mean, stigma? So, right. The stigma, wọ́n ti stigmatize ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó jẹ́ single mother lénìí. So stigmatization yẹn, báwo lẹ ṣe ń cope pẹ̀lú ẹ̀? Ìgbà tí ẹ kọ́kọ́ find ara yín as a single mother, báwo ni experience yẹn ṣe rí?
Báwo lẹ ṣe
Ojú wo làwọn fi ń wò yín tó fi dòní olónìí?
In fact, society gan, ojú wo ni society tọkọ sí single mother?
Then tó bá jẹ́ pé ẹ ti scale through, you've been able to overcome some of these challenges.
Tó jẹ́ pé àwọn ọmọ ti dàgbà, wọ́n ti ń ṣe dáadáa.
So tell us what you Yes.
Irú ìpèníjà wo lẹ pass
So you can call that number now. You can call that number now. Okay, don't worry. Let's put it this way. Okay. Call the number. The number to call is 090 230 34 200. So you can call the WhatsApp number. It is still the same WhatsApp number. You can also call it directly. So we'll be waiting for your call. So right, káwọn èèyàn tó pè wá, kán tó pè wá, there are a lot of challenges táwa mọ̀. Okay, àwọn gẹ́gẹ́ bí obìnrin, irú obìnrin tó jẹ́ pé after 2 months, 3 months, one year tó wà tọkọ ẹ̀ jọ fẹ́ra wọn, ikú dé, ó mú ọkùnrin yẹn lọ, wọ́n dẹ̀ ti bímọ bí méjì sí mẹ́ta sílẹ̀. Irú obìnrin yẹn, ṣé kí ni? And then àwọn obìnrin náà, mo tún lára problem táwọn single mothers tó tún face ó ní wípé mo notice pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ tó bá àwọn single mother tó bá fẹ́ lọ́kọ, tí ọmọ èèyàn bá fẹ́ fẹ́ single mother, okay, a lo example obìnrin tí ọkọ ẹ̀ kú after about 2 years, 3 years, one year, 6 months. Ṣé àti rírú ẹ̀ rí ni? Àti rẹ́ni tí wọ́n ṣe marriage ní èní, tọkọ dẹ̀ kú lọ́jọ́ kejì marriage, wọ́n dẹ̀ ti lọ́mọ ńlẹ̀ before that time.
Ìpèníjà yìí ó pọ̀ o. As in, this challenge is very numerous.
Tí ọmọ yín bá múrú obìnrin yẹn wálé.
Àwa ta ní single mothers ní family, a máa wish kí wọ́n remarry. What if tí bóyá ọkọ wa àbí ẹ̀gbọ́n wa lọ́kùnrin àbí àbúrò wa lọ́kùnrin àbí ọmọ wa gan lọ́kùnrin mothers wálé, ìhà wo làwa náà máa kọ sí irú situation bẹ́ẹ̀ yẹn?
tó mú single mother wálé,
Ìhà wo làwa náà máa kọ sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ẹ jọ̀ọ́,
As a mother, as a mother, what would you say if any of your son came home with a single mother for marriage, and you later find out that I mean that that lady became a single mother as a result of the death of her husband?
as a mother, sister, No, àwọn Even society society have mercy for ẹni tó jẹ́ pé ọkọ ẹ̀ kú ni.
How would you feel? Because wọ́n máa ń lérò
Society still have mercy, but tó bá yẹ pé tó yẹ kó divorce.
I know. No. No. The word single mother is what people do not want to listen to. People don't want to hear it. And then wọ́n máa ń believe pé aṣẹ́wó tó ni wọ́n. Wọ́n máa ń believe pé bóyá òun ló pọkọ ẹ̀. Lára stigma tí ẹni tí, ṣé you understand? Lára stigma tí obìnrin tí ọkọ ẹ̀ kú, ọkọ ẹ̀ kú, lára stigma tí àwọn máa ń go through òun ni pé ọ̀pọ̀lọpọ̀ máa ń wò pé, "Mariam, ṣé ọmọ tó ṣẹlẹ̀ sọ́kọ ẹ̀ tọkọ ẹ̀ fi kú, ṣé ọmọ bóyá ló pọkọ ẹ̀, ló pọkọ ẹ̀, obìnrin ẹni wọ́n fẹ́ lọ́fẹ́, ọmọ tó ti bímọ ẹ̀?" Kódà wọ́n tún máa ń pè wọ́n wá ní àjẹkù. Wọ́n á pè wọ́n ní àjẹkù. So in fact, so ẹ jẹ́ ká mọ̀ kí ni nǹkan tí kí ni experience yín as a single mother. So yeah, okay, we are expecting your call. We are expecting your call. Number to dial is 090 230 34 200. You can call it through direct line. You can also call it through WhatsApp. So please call us and let us have your say. Let us know your view. What do you think about this? So because to me, through my interaction with single mothers in the past, have realized that these people were very, very, very intelligent, very hardworking women, very supportive women.
With people.
These people, I mean, they were not everything táwọn èèyàn sọ fún wọn. Actually, truly, we have some who are unfortunate. Wọn kì í tọ́jú ọmọ. Nǹkan tó sọ wọ́n di single mother nìyẹn. Wọn ò mọ ọmọ tọ́jú.
Wọ́n tọ́jú ilé.
Kódà èmi ẹlòmíì máa rùn, ó máa dọ̀tí. Ẹlòmíì bóyá ìyá ọkọ ẹ̀ ló ń bú, bóyá ìyá ọkọ ló ń bájà, tàbí ẹlòmíì wà tó jẹ́ pé ọkọ ẹ̀ ló ń bájà. Àwọn yẹn, àwọn kọ́ ni nǹkan tá à ń sọ. But nígbà táwọn èèyàn bá fẹ́ sọ̀rọ̀ wọn, at the end of the day, they always join all of them together. They don't even want to know the circumstances that led to that woman becoming a single mother. So kí ni nǹkan tó ń fà á láti lè ṣe kí ni? And then kí ni about ẹ̀yin tẹ́ jẹ́ single mothers, but how were you able to scale through so far? How have you been able to train the children? In fact, one of the features of single mothers, àwọn majorly, kò ní pé wọ́n máa ń tough gan pẹ̀lú àwọn ọmọ wọn. Wọ́n máa ń end up láti di disciplinarian because every single mothers, wọ́n máa ń believe pé
Kọ́ má bàa
kọ́ má bàa label wọn.
Is calling no response? Oh, is it the other?
Calling no response. No. It is still the same number. Please call us, call us, call us. 080 53 090 090 53 Okay, 230 34 200.
090. 230 34.
Okay, let me give you another line. Let me give you another line. We have an MTN line. We have an MTN line.
Glo line.
No.
The MTN.
MTN line, MTN line. So let me give out our MTN line. You can call our MTN line now. 070. Let me copy our MTN line too. Let me post our MTN line too. So sorry.
Ṣìnà kalẹ̀ fáànàbì pé.
Oh, sorry, sorry. Yeah, let's do this. Oh, sorry. Please help us to share and share and share the show. Okay, zero.
Trying to post.
Okay, I'm trying to paste it. Ah, no. I wasn't able to do that. Sorry. Copy. Okay, copy. Instead of copy, I Yeah.
Press copy.
So that is our MTN line. Kindly call that MTN line. Call that MTN line too.
Call that MTN line. So before we receive another call, let us quickly call one MTN line. MTN number, MTN number. So before we receive a call, so let us give out MTN line.
Another MTN line.
Another MTN line.
Okay, are we all ready for this? Should I?
Okay. So if you have tried to call our first number, here is the second number, please. Yes, that is the second number. Call that second number. Are you ready for the? Okay. Call our second number if you are ready.
Okay, should I call the number now?
Okay, we are going to call the second MTN number, recharge card number. Are you ready for that? Okay, call it. Let's go.
4513.
4513.
3780.
3780. Sorry, sorry, sorry. We receive our first caller tonight from Texas. Yes. Good evening.
Yeah, ẹ káalẹ́.
Ẹ káalẹ́ mà, mummy wa.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ mà o.
Ẹ àti Mọ́ráyọ̀ ló pè láti Mọ́ráyọ̀ Adéṣàdà láti Texas.
Yes, beautiful. Yes, ẹ káalẹ́ mà.
Yeah, nípa ọ̀rọ̀ single mother ni mo fẹ́ dá sí.
Ẹ bá wa dá sí mà.
Yeah. Ẹ àwọn ọmọ mi ń kọ́ kí n tó tẹ ọkọ kí iná ẹ kú ètò.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Adúpẹ́ mà.
Yes, ma.
So, because àwọn tí èmi lè pè ní single mother ni àwọn tó jẹ́ wípé ọkọ wọn kú, tí wọ́n dá tọ́mọ, tí kò sí ẹbí, tí kò sí ará. Ẹ mọ̀ wípé tí ọkọ èèyàn bá kú ní Áfíríkà, a má ní Nàìjíríà nìkan, ní Áfíríkà, kò ní rẹ́bí. Gbogbo gbogbo kan tó máa fi rí wọn kò lè ju ọ̀sẹ̀ kan sí oṣù kan lọ. After a month, ó parí nìyẹn. Òun ló máa máa dá tọ́ àwọn ọmọ yẹn. Ó dìgbà táwọn ọmọ yẹn bá yanjú wọn tó fẹ́ bẹ̀rẹ̀ tó lè yọjú.
Kó tó wá.
Ẹ a tún lè pe ẹni tó jẹ́ wípé kì í ṣe fóun ló kọ̀ọ̀kan, tó jẹ́ wípé bóyá ọkọ yẹn bó obìnrin òbí ìta lọ, tó wá da ọmọ lẹ̀ fún un, tó dẹ̀ dúró sí àwọn ọmọ yẹn tí ò ní ọkọ, tó ń dá sí àwọn ọmọ yẹn, tó ń sáré pé wọn ò fi ọmọ yẹn bú òun. A tún lè pe àwọn yẹn náà ní single mother. Kì í ṣe ẹni tó lé ọkọ síta àbí tí ìwẹ̀ ògbélé ọkọ tó wá ń dágbé, tó ń ṣe ìṣọ̀hún, tó wá ń pè é ní single mother. Àwọn yẹn kì í ṣe single mother. Ó wù wọ́n kí wọ́n dá tọ́ ọmọ yẹn. So ṣé tó bá ń pe single mother, single ẹlòmíì náà, baby mama ni, á ti rí oko kúnlẹ̀ kó tó lọ gbé ẹ̀pà sí.
Bẹ́ẹ̀ ni. Ara lóun náà single mother.
Lọ́kọ kò wá ní rí ìjókòó, kò ní rí dúró. Ìyẹn náà á máa pè rẹ̀ ní single mother. No. So àwọn nǹkan tèmi rí, àwọn tèmi lè pè ní single mother ní ẹni tí ó jẹ́ wípé ọkọ ẹ̀ kú, ó jọmọ́lẹ̀ fún, lè pe ọ̀run kó wá bá òun tọ́ wọn.
Bẹ́ẹ̀ni
Ṣùgbọ́n ẹni tó sì ní bàbá ọmọ láyé kì í ṣe single, èmi ò ká fún single mother.
Mummy, ẹni tí ó wà nínú toxic marriage tí kò kúrò nínú marriage yẹn, obviously ọkọ tí ó jẹ́ pé everybody rí báyìí, ó wà clearing pé ọkùnrin yẹn ò wà responsible. Ṣé irú obìnrin yẹn, a lè pe òun náà ní single mother?
Èmi ò lè pè wọ́n ní single mother o.
Yes, ma.
Nítorí ọkọ ẹ̀ sì wà láyé. Òun ló mọ ọ̀nà tó lè fi pe ọkọ ẹ̀ padà. Òun ló mọ ọ̀nà tó máa fi máa gbowó lọ́wọ́ ọkọ. Ní ayé ìsìnyí, àwọn welfare ti wà. Nígbà táwa wà ní kékeré tí wọ́n ń kó ọkọ àtìyàwó lọ, tó máa lọ máa sanwó síbẹ̀. Ní Amẹ́ríkà ń bí báyìí náà táwa wà náà, tó bá fi ọmọ ẹ̀ sílẹ̀ bí ọkùnrin tó ròyìn pé bóyá kìíní wọ́n á wẹ́ ẹ rí, wọ́n máa máa yọ owó nínú owó ẹ̀ fún àwọn ọmọ yẹn tó máa fi máa jẹun.
Pè ní child support. So owó yẹn lè máa tó obìnrin yẹn o, ṣùgbọ́n àyè máa rí díẹ̀ díẹ̀, àyè máa rí gbà máa tọ́jú ọmọ.
Mummy, Mummy, mo fẹ́
Ní Nàìjíríà náà ó wà.
Mummy, mo tún fẹ́ kẹ́ bá a àdélé náà mọ̀. One of my experience nínú one or two things tí mo máa ń gbọ́ ní Amẹ́ríkà àtàwọn Europe, àwọn ìlú abroad ṣá, lára ẹ̀ ni wípé wọ́n ní àwọn obìnrin kan wà, wọ́n máa mọ̀ọ́mọ̀ máa ń kọ́kọ́ nítorí child support.
Child benefit.
Ṣé a lè pẹ̀lú obìnrin bẹ́ẹ̀ náà ní single mother?
Èmi ò lè bá wọn pè ní single mother bẹ́ẹ̀ tí nílùú òyìnbó ṣe mọ̀ wípé òfin làwọn ń tẹ̀lé. Tó bá ti sọ pé ọkọ ẹ̀ ti fi ẹ́ lẹ̀ o, ó ti lọ o, ìjọba wa bẹ̀rẹ̀ sí ní fún wọn lówó. Àwọn ìmí nǹkan mọ̀ọ́mọ̀ ilé ọkọ wọn síta. Wọ́n ti mọ̀ wípé àwọn máa máa gbowó lórí ọmọ yìí for 21 years. Tọmọ yẹn máa fi pé 21 years, àwọn míì máa ní 18. Kì í ṣe 18, tọmọ yẹn bá tún wọ yunifásitì, ọkùnrin yẹn máa tún pọ̀ sínú. Tọmọ àfọwọ́ tí tọmọ yẹn máa jẹ máa jẹ alára ẹ̀. So tí èyí tí wọ́n ń pè àwọn Nàìjíríà tó máa ní àwọn single mother, single mother, single mother, tó yẹ pé ó máa fa ọmọ yẹn lẹ̀, tó máa lọ lọ́kọ èmi.
Bẹ́ẹ̀ni.
I'm a widow for 23 years or 25. I'm a bí 25 years nísìn. Bí mo dákọ̀ ọmọ mi, ọmọ mẹ́fà ni. Mo ìfìyà jọ́ọ̀gì o. Bẹ̀sẹ̀ ní sẹ́yìn lè pè ní single mother dátọ̀ ọmọ tí ọkọ ẹ̀ ti kú.
lẹni tó dúró tó dá tọ́mọ tí ò dẹ̀ ṣe ojú méjì.
Ṣé ọkùnrin tó wà lọ́lé ó ń rìn káàkiri ìgboro, sẹ́yìn ìyàwó dẹ̀ ń pera yín single mother, bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ máa ṣe mú Nàìjíríà náà lófin. Wọ́n fi àwọn àmì nígbà tí wà ní kékeré láti mọ̀ wípé wọ́n fi àwọn àtọ̀ ń gbé àwọn ọkùnrin tó bá rẹ̀ kọ́ sí.
Kóòtù kóòtù kọ́kọ́kọ́kọ́.
Bẹ́ẹ̀ni.
Mummy,
Wọ́n ṣe ní káńtì wọ́n àwọn ìjọba náà tún dálẹ̀.
Bẹ́ẹ̀ni. Mummy, from ẹ jẹ́ ká share from your wealth of experience. Báwo lẹ ṣe ń cope being a single mother yourself?
I been a single mother for 23 years. Now, nǹkan tó kọ́ survive ni bí pé ọkọ mi nílé. Ó tẹ̀ ju pé tó pé náà ṣe sì ní nígbà yẹn onílé ní pépà tí mo wà. Mo lè ń ṣiṣẹ́. Nígbà tí mo rí pé mo ń teach ni mo ti retire kọ́kọ́ mi tó kú. Mo kọ rí sí ọ̀nà Abidjan. Mo rajà lọ. Mo kówó wálé, mo tún wá tún rajà, mo tún padà. Ìgbà tí mo tún rí wípé iṣẹ́ yẹn mò ń dà wọ́n mọ́lẹ̀, obìnrin ló pọ̀ jù nínú àwọn ọmọ mi. Mo jókòó, mo wá ṣọ́ọ̀bù. Tí ohun tí mi ń tà, mo ń ṣe tóbò tà. Nígbà tí tóbò dé, mo bẹ̀rẹ̀ sí ní ta tóbò. Tí bá dé yàrá ìdìbò débi yìí, ìyá tóbò náà ń pè mí.
Allah.
Oríṣiríṣi mo ń ṣe tóbò, mo fọ́. Tí bá ti ń ṣe tóbò yìí, àwọn tó kọjá lọ àmà ìbẹ̀rù pé kí lóbìnrin yìí fi ké yìí ṣe.
God.
Ọjọ́ kan méjọ̀ ó ń lọ, ó ní tí mò ń fọ kí níwájú ṣọ́ọ̀bù yìí, ó bọ́ ọ́lẹ̀, ó ní kí ni mo fi ké yìí ṣe? Mo ní sóbò ni mo gbé kan fún mi. Ó ní kí n lọ ra kẹ́ẹ̀gì kí n bá wọn rántí. There are many work tóbìnrin lè ṣe ní Nàìjíríà sí. Nàìjíríà sí. So obìnrin tó wọ́n máa pẹ́lẹ̀ ní single mother á jẹ́ obìnrin tí ọkọ ẹ̀ ti kú tí kò sí ọkùnrin kan ò lè wà láyé tóbìnrin kan máa ṣe ìṣàkóso máa rìn kiri bí orí fọ́nfọ́n bí.
Mummy, mo tẹ̀ fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín mà. During the time tẹ́ ń ta zobo, ìgbà tí nǹkan dé, ọkùnrin kan kò wọ́n pè yín ni mà, wọ́n toast yín ni?
Á dá fún yín. Age of 40 ni mo wà tọkọ mi kú.
Oh my God.
Tí ẹ̀kẹ́ sì wò pé age of 40. Age of 40 gan làwọn obìnrin yìí ṣẹ̀ṣẹ̀ lọ́kọ ní.
Bẹ́ẹ̀ ni, láṣẹ àwọn àgbà.
Bẹ́ẹ̀ tí mò ń wo àwọn ọmọ yẹn pé àwọn ọmọ yẹn ti pọ̀ ju nǹkan tí máa kó dẹ̀ lọ lọ́kọ. Nígbà tí ìyá ilé ò jẹ́ bí ilé ti kúrò nínú bùkátà mi, ṣé kéka jẹun, èyí tó kù ọwọ́ mi dẹ̀ ló wà, mo dẹ̀ ń ṣiṣẹ́.
Kì í ṣe pé kò wù mí kí n lọ́kọ ń gbàgbọ́ pé bẹ̀. Mò ń fún ara mi wò pé ṣé àwọn ọmọ mi á wá fẹ́ pè mí? Wọ́n wá fẹ́ rí mi, wọ́n wá bọ́ sí street kejì. Wọ́n á máa rán ọmọ pé, "Please help me call my mama for number 24." Àti pé ọmọ wo ni mo fẹ́ lọ bí síbẹ̀ tó fẹ́ ju àwọn tí mo kó lẹ̀ lọ? Wọ́n tí mo ṣe jókòó mi nìyẹn, mo lè jèrè ẹ̀. Nítorí ìlú tí mo wà yìí, lára àwọn tó mú mi débi. Tó bá pẹ́ mo ti dà wọ́n lẹ̀ bọ́kùnrin lọ, ṣé mo káwọn ọmọ yẹn máa sábà? Ọmọ mẹ́fà ni, obìnrin mẹ́rin, ọkùnrin méjì.
Ikú ò ní gbà kọ́kọ́ lọ́wọ́ yín.
Nígbà yẹn tèmi lọ bí òròjòlú kan sọ́dọ̀ ọkùnrin kan, mi ní ráyè mójútó tó àwọn iṣẹ́ àárọ̀ mi.
Mummy, mo ti ṣàdúrà fún yín, mo ní ikú kò ní gba ìkọ̀kọ̀ lọ́wọ́ yín nínú wọn.
Àmín.
Àmín, àmín, àti àṣẹ gbogbo àwa tá à ń gbọ́ ètò yìí.
Àmín, àmín, àmín.
Ẹ dẹ̀ jẹun gbogbo wọn lọ́jọ́ alẹ́.
Bẹ́ẹ̀ ni, àti gbogbo àwọn tó ń gbọ́ wa pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ọkùnrin èmi wà, aláàrẹ̀dẹ̀ ọkùnrin ni tí ò fẹ́ fọ́mọ. Obìnrin yẹn ló máa mú rẹ̀ gírí. Máa wọ mọ́tò láti Mile 2 dé Abidjan. Nípa tó ń bọ̀ náà, máa tún wọ mọ́tò bọ̀ ni. Máa lo 30 days lọ́rùn láti fi supply ọjà, láti fi sin owó. Ìgbà tí mo rí pé gbogbo ẹ̀ tún dá, kò tún dàrú, ó dàrú. Torí ọjà obìnrin tó bá ti ń jẹ́ nínú ẹ̀, ó máa máa jí ni. Jíjẹ́ kò mo tún wá kan ní ìtumọ̀ lè ṣe. Mo fi jèrè ìdìbò tí mò ń ṣe sóbò, tí mò ń ta gbogbo oríṣiríṣiríṣi nǹkan.
My God.
Àtọ́tún yá, mo tún kúrò lọ́dún tó ń padà wá sílé ọkọ mi yẹn, mo tún wá yọ ṣọ́ọ̀bù. Tó di pé mo dèrò Amẹ́ríkà. Kò sí ẹni tó máa jẹ́ ọmọ ọmọ tí ò ní ṣiṣẹ́ ọmọ. Àwọn aláàrẹ̀dẹ̀ ọkùnrin tó ń fi ọmọ lẹ̀, tó máa táwọn ìyàwó wọn ń pera wọn ní single mother. Àwọn náà ní tó bá di lálẹ́, wọ́n máa ń jìyẹ ẹ̀. Torí ọmọ yẹn ò ní mọ̀ wọ́n. Tó bá yá, wá ní àwọn obìnrin ló ń jẹ wọn ọmọ. Ẹ ló ń ṣiṣẹ́ ọmọ jù, ṣé ọkùnrin tó ti sán lọ bí omi kan ti tọ́ǹgì, tó ti bóbìnrin yìí lọ?
Èmi tiẹ̀ máa ń sọ kinní kan pé o ò ṣiṣẹ́ ọmọ, o ò lè jèrè ọmọ.
Bẹ́ẹ̀ ni, kì í ṣèpè. Pẹ́pẹ́ mi náà ti bọ́ kọ̀ọ̀kan lọ nígbà tọkọ mi kú. Ètò dàgbà jù náà, ọmọ mi tó ń tì mí.
Ẹ lè má sí l'Amẹ́ríkà mọ́lẹ̀.
Ìgbà kékeré mi tẹ̀. Ẹ̀sìn mi yìí wò pé torí táwọn ẹ̀mí tójú bọ́ kí n dà wọ́n lẹ̀. I was 40 years. 55 ní ìdùn. Gbogbo nǹkan lórí faradà. Àwọn ọkùnrin tó ń fìyàwó wọn lẹ̀ náà, wọ́n wò wípé tó ìyá gbogbo wa aṣọ ọmọ ìyá kan ṣo, nǹkan máa níwà tó dáa, nǹkan máa burú, a máa jọ máa fẹ́ra wa wé yíra wa ni.
Ẹ rí pé Mariam náà burú, mo kàn ní sùúrù ni.
Bẹ́ẹ̀ni, ìyá Mariam ò burú, èmi kan tí mò ń sọ̀rọ̀ yìí, àwọn kan máa sọ wípé ìyá tó ń sọ̀rọ̀ yìí burú o, ó burú kékeré o. Ṣùgbọ́n ọkọ mi, bí ìṣe ikú ni ibẹ̀, nǹkan kan ò ní yà wá nítorí pé a jọ ń gbéra wa síra wa. Òun Amẹ́ríà má burú má burú mi ò tó tó lè jẹ.
Àbí o. Ẹ ṣeun gan mà.
Thank you so much.
Gbogbo abiyamọ la máa jèrè ọmọ, la máa jẹ wọn Tàbí sùúrù, àwọn ọkùnrin náà, ẹ bá wọn sọ̀rọ̀ káwọn náà ṣe dẹ́ẹ̀dẹ́ẹ́.
Àmín, àmín.
Òtún tó ń wá ń ta obìnrin tó bá ti bímọ kìíní, bímọ kejì fún Ọlọ́run kò ní pọ̀ nìyí.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó ẹ̀ ni. Wọ́n á máa wá nǹkan tí ò sọnù kiri. Wọ́n ní táwọn ọmọ yẹn bá jọ lọ́lá lọ́la mọ̀ nímọ̀ yìí. Wọ́n máa sọ wípé ìyá wọn ló ń kọ́ wọn. Wọ́n máa ní ìyá wọn ti kó sí wọn lórí. Ojú àwọn ọmọ òkọ́ wọn ni wọ́n mẹni tó tọ́jú wọn.
Bẹ́ẹ̀ ni, wọ́n mọ ẹni tó tọ́jú wọn.
Ẹ̀bẹ̀ tó lọ ń gba láàrú ni máa tó ẹ̀kú fi bọ́ ọmọ rẹ̀. Ọmọ yẹn bá di graduate, ṣé bàbá tó sán lọ bí orí igi? Ó gbọ́ máa wá kówó lé lọ́wọ́. Ìyá yẹn náà máa mọ. Wọ́n ní gan àwọn ọmọ náà sọ pé I don't want to see my father.
Máa ní ìyá ẹ̀ ti kú sí lórí. No, àwọn ọmọ ṣe sí. Ó láìkí ètò yẹn, ẹ máa dé ètò yìí lọ.
Thank you, ma. God bless you, ma. Thank you, ma.
So àmọ̀ràn ní fún gbogbo etí tó ń gbọ́ wá àti ojú tó ń wò wá pé kò sí sùúrù tí kò lérè.
Thank you.
Bí gẹ́gẹ́ bí àwọn grandma ṣe sọ, kò sẹ́ni tó bá ṣe wàhálà ọmọ tí kò ní jèrè. A gbàládùra pé lágbára Ọlọ́run, gbogbo wa á jèrè iṣẹ́ ọwọ́ wa o. A ní ṣe lásán lórí
You can also call on the program by dialing the number on the screen. So you can come, you can call in and speak any language of your choice and share from your experience as a single mother. So tó bá jẹ́ pé single mother ni ẹ̀yin náà, tó jẹ́ pé àwọn nǹkan wo lẹ̀ ń dojúkọ, kí ni nǹkan tó tiẹ̀ lead yín tó fi di pé ẹ fi jẹ́ single mother, kí ni àwọn ìpèníjà tẹ́ ń dojúkọ, báwo ni society ṣe ń accept yín, ṣé so far experience mummy wa tó pè wá láti America ń sìn ẹ̀rí láti ìgbà tó ọkọ wọn, circumstances tó sọ àwọn di single mother right now, ó ní wípé ọkọ wọn jáde láyé and she was at the age of 40 years. In fact, one of the things tó jẹ́ máa ń bà mí nínú jẹ́ nígbà tí obìnrin at that age tí wọ́n a máa ń pe period kan ní tó jẹ́ pé very very sex
Sexual active.
Very very sex active, right? Ní time yẹn, time tó jẹ́ pé ọkùnrin, obìnrin nílò láti máa pàdé ọkùnrin, ṣe rí irú obìnrin bẹ́ẹ̀, due to circumstances tó ṣẹlẹ̀, tó wá jẹ́ pé ọkọ ẹ̀ jáde láyé, eh? So okay, yeah, okay, mo ti gbọ́ kìíní yẹn, right? Okay, yes, irú sister Nokiba tún sìn, wọ́n sọ pé sùúrù yẹn, pé sùúrù ò kí ń pọ̀ jù tí wọ́n bá lè ní sùúrù, but tí sùúrù bá ti lọ débi level pé okay, obìnrin yẹn ó ti fẹ́ máa ní depression, the best for that woman is to leave that marriage. The best is for that woman to leave that marriage because depression, tó bá ti lọ di pé obìnrin ní depression, because in fact it is another topic entirely. So báwo la ṣe lè overcome depression, báwo la ṣe máa àwọn oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀, we are still going to discuss about it. In fact, one of the very very important topics that we must discuss láìpẹ́ yìí ó ní nonchalant attitude of some father and some mothers towards their children. Nonchalant attitude, because ọkùnrin mi believe pé kéèké ọkọ bímọ kalẹ̀, bímọ kalẹ̀, kó kàn máa bóbìnrin sùn kiri, kó dẹ̀ bímọ lóríṣiríṣi kalẹ̀, but ìtọ́jú wọn, every other stuff, you don't really care about it. So ó dà pé àti rẹ ni tó load MTN.
No, àti ìpè tán ni.
Àti ìpè tán ni.
Àti ìpè tán. So I pause while calling the number.
Okay, call MTN line yẹn again.
So MTN line tá à ń pè lẹ́ẹ̀kan, òun la fẹ́ pè padà yìí.
So ẹni tó bá load ẹ, ẹ jẹ́ ká mọ̀ immediately. Okay.
4513378094809435 4.
Okay. Call it again.
45133780 948094 354.
Ó yá o, ta ló load ẹ o? Ta ló load card?
MTN Number.
MTN. Ta ló load MTN wa o? Bóyá ká keep eléyìí gan, tá bá dé journey wa ká. So ẹ jẹ́ ká wo ta ló tún jẹ́ káàdì ẹ lálẹ́. Yeah. Ta ló jẹ káàdì wa o? So ẹ lè call line wa, ẹ call MTN line tó wà lórí screen yẹn. Ẹ jẹ́ ká share experience yín. Actually, topic yìí, nǹkan tá a tún máa ṣe discuss náà ni Well, some other day, but a tún fẹ́ béèrè bóyá tá a bá lè gba call ẹyọ kan sí, tá a bá lè rí bóyá nínú àwọn single mother Bóyá kán share pẹ̀lú wa àwọn experience, àwọn challenges.
Some other day. So that the viewers náà máa learn one or two things from it.
So ìgbà tí ó di pé Ẹlòmíì nínú àwọn single mother, not that pé ẹlòmíì lè máa rò pé àwọn ọ̀rọ̀ kọ, wọ́n ń rọ́kọ, but different oríṣiríṣi ọkùnrin ló wá ń bá wọn, tó jẹ́ pé ọ̀tọ̀ ni fífẹ́ ni single mother fẹ́ fẹ́ wọn, intention pé wọ́n máa fẹ́ àwọn, ọ̀tọ̀ ni nǹkan táwọn fẹ́ ṣe.
Wà níbẹ̀.
So báwo lẹ ṣe overcome irú kíní bẹ́ẹ̀? Tàbí ẹlòmíì náà single mother, nínú àwọn nǹkan tí mo ti gbọ́ nípa àwọn single mother, ẹlòmíì á wá sínú ìgbésí ayé wọn, owó wọn, especially tó bá rí pé ó ń ṣiṣẹ́, wọ́n máa ń really máa ń fall victim when it comes to pé kí wọ́n máa pa tọkùnrin bá ṣe kíní, ọkùnrin ò ní í ṣe kíní. Ok o, ah, wọ́n ní ká tún kọ́ nọ́mbà yẹn again o. Wọ́n ti fast jù ní, bóyá tèmi bá ti pè, but Sister Nokibat, tèmi bá fi lè pe nọ́mbà yẹn, ẹ lè jẹ́ o. So ẹlòmíì ló máa jẹ́ o.
Sister Nokiba náà ní luck lálẹ́ yìí nìyẹn.
Okay, 451337809480.
I got the MTN. It has been gotten already.
Ẹ̀hẹ́n, ah, Fẹ́mi tán, ah, ṣe ti rí báyìí, ṣe tún ti rí báyìí, Fẹ́mi tán, congratulations to you.
Thanks for signifying. Ẹ ṣé, ẹ ṣé tẹ́ jẹ́ ká mọ̀ pé ilẹ̀
So yes. So Fẹ́mi tán ló ṣé ọkùnrin ní àbí where are you from, Fẹ́mi tán? From where are you calling from? From Fẹ́mi tán? From where are you watching us from? Ibo lẹ ti ń wò wá, Fẹ́mi tán?
Ṣé Olúwafẹ́mi tán ni àbí?
So right now, so right, okay, can continue. So from Lagos, yes, Èkó for sure. So right, thank you, thank you. A ti níyàn tó ti jẹ láti Ìlọrin, àwọn jẹ card 1,000 lálẹ́.
Then from Lagos, Then the two other
Then Lagos. Ah, mo bí táwọn ti call wa. Yeah. So right, congratulations, congratulations for winning. You have been the lucky person tonight. So, but Sister Nokibat, àwọn náà ní lucky jù, a whole ₦1,000 card. So yeah. So thank you for. So you can also, you can call the program. You can call on the program and be part of this.
Drop comments.
Yeah, you can also drop the comments. So actually, people will want to listen to you and I mean have your view on the topic tonight. So what are the challenges? Actually, mo lérò pé we are next time ká lè keep yín, I mean, a brief of what is about to come again. Next time, a ṣì máa discuss àwọn.
Ẹ ṣé o. From Kwara, Ìlọrin.
Okay, from Kwara, from Kwara. Kódà àwọn ará Kwara náà tiẹ̀ wá ń jẹ́ jù lálẹ́ yìí. So right, thank you, Brother Abdulgani. So please, we have a lot of topic that we want to discuss. I mean, and a dẹ̀ ní àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti discuss stories wọn fún wa. Ṣe rí pé a máa ń post àwọn kan, but a rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kì í sábà respond dáadáa lórí ẹ̀. We are going to discuss that some of the stories online. You are going to give an advice to that person. So by God grace. So yeah.
I want to use this medium láti sọ fún gbogbo àwọn single mothers tó wà níta àbí tó ń wò wá, tí ọkàn wọn ń ṣe bákan bákan àbí tó ń wò pé ó ti fẹ́ sú àwọn, báwo làwọn máa ṣe ṣe, ọ̀nà wo làwọn máa gbé gbà. Mo kàn fẹ́ fi àsìkò yìí sọ fún wọn pé kí wọ́n má give up, kán dẹ̀ má jẹ́ kó sú àwọn. Láìpẹ́, wọ́n máa kó èrè gbogbo wàhálà wọn. But tó bá ti jẹ́ kó lọ sú wọn, tó ti ṣe nǹkan tí ò yẹ, ẹni tí ò ṣe wàhálà ọmọ kò ní jèrè ọmọ o. Ọlọ́run á jẹ́ kí gbogbo wa jèrè wàhálà wa o.
Àmín, àmín. Èmi náà Yeah, èmi náà dẹ̀ fẹ́, let me chip in.
Ẹ má give up. Ọlọ́run
One other thing ni wípé ẹ jẹ́ ká lọ understand pé whatsoever tó bá lead yín into being a single mother today, it does not determine and it cannot determine your success in life. It does not mean because you don't have a man in your life today that you don't have God.
When you have God, you have everything. Ìgbà míì wà èèyàn lè lówó lọ́wọ́, ìgbà míì wà èèyàn lè má lówó lọ́wọ́ mọ́. Kò sọ pé èèyàn ò ní ní, èèyàn ò ní ní lọ́la. Pé o lówó lọ́wọ́ lánàá, o ò lówó lọ́wọ́ lénìí, kò mean pé o ò ní ní lọ́la. O ò bímọ lọ́wọ́lọ́wọ́ báyìí, kò mean pé o ò ní bímọ. Kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀ fún ẹ. Even tẹ́nìkan gbọ́dọ̀ bá sọ bẹ́ẹ̀ fún ẹ, right? Tó o bá wá lọ́kọ lénìí, kò mean pé it is the end of your life. Ọkùnrin tó struggle fún, tó jìyà fún, tó jẹ́ pé at the end of the day kò show, kò appreciate everything tó ń ṣe títí títí tó fi kúrò nínú ilé ọkùnrin yẹn. Let me tell you, look at your children in front of you now. The children you are seeing, they are the great and the great honor that God has bestowed upon you. Ó yẹ kó máa dúpẹ́ pẹ̀lú àwọn ọmọ yẹn ni. Ṣe gbọ́ mummy wa tí wọ́n sọ̀rọ̀ pé after gbà táwọn pé ọmọ 40 years lọ́kọ àwọn ti jáde láyé, àwọn ń ta zobo, àwọn ń pàráàrò Nàìjíríà sí Kútọ́nù, right? Gbogbo ibi tó ń lọ, tó ń lọ Abidjan, tó ń lọ gbogbo everything yẹn lénìí, nínú àwọn ọmọ wọn tí wọ́n tọ́jú, nínú àwọn ọmọ wọn ni wọ́n padà di ògo tó mú wọn wọ Amẹ́ríkà. Definitely, ọkọ yẹn lè jẹ́ kó lose hope. Ọkọ yẹn lè sọ fún ẹ pé o ò lè ṣe nǹkan kan láyé mọ́. I want to tell you, ṣebí dáadáa ni wọ́n ṣe. Ọlọ́run ò dẹ̀ kí ń san nǹkan kan fún ẹni tó bá ṣe dáadáa ju dáadáa náà lọ. Sórí ìwọ lè má lówó lénìí lénìí, tó bá dọ̀la, o mọ tọ́lọ́run máa ṣe pẹ̀lú àwọn ọmọ tí Ọlọ́run fún ẹ. Mo fẹ́ kó rí àwọn ọmọ yẹn pé they are the great future you have tomorrow. They are your best husband. They are the best thing that has ever happened to you. I want you to have that belief and see through the future of those children that they are going to put a smile at the end of the day.
And there's even a say that said, ẹ̀yìnkùlé lẹ̀san wà, pé ẹ̀san ò pẹ́ rárá. Before you know it, wàhálà téèyàn ṣe.
So single mothers, when you understand you have been through a lot, you've been through thick and thin, the pains of the past. So please don't dwell on those pain of the past, because that pain of the past should continue to live in the past. And you are currently living today. You have to live for today. You don't have that man that has brought sorrow into your life with you today. Now, look into the eyes, look at the eyes of your children and see the future in those children. Some people might have said, "You are a useless Single woman.
Woman.
You will never have husband." Oh, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Mo rí kinní kan lórí Facebook yìí. Woman kan, ó máa ń ṣe dáadáa sọ́kọ ẹ̀. Woman yẹn, suddenly, last 2, 3 years, ọkọ yẹn ṣaláìsí. This woman today, she's living one of the most beautiful life after ìgbà tọkọ ẹ̀ ti kú. In fact, ọ̀pọ̀lọpọ̀ another topic tún lélẹ́yìn náà tó jẹ́ pé nígbà tí obìnrin bá tí ọkọ bá kú, ẹlòmíì ò kí ń fẹ́ kí obìnrin yẹn lọ́kọ kó tún lọ ní ọkọ míì mọ́, especially àwọn obìnrin tó yẹ pé bíi immediately tọkọ ẹ̀ kú, ó lọ lọ́kọ after ìgbà tó ti ṣopó, tó ti ṣe every other thing. Tó bá rí ọkùnrin míì pẹ̀lú obìnrin yẹn, ojú burúkú náà fi máa ń wò wọ́n. But àwọn ọkùnrin, tíyàwó wa bá ṣaláìsí lénìí, kọ́nà má jẹ́ kó má fi rú ẹ̀ ṣàdánwò fún wa. As soon as tọkọ obìnrin tó fẹ́ gbórí wọlé ti ń retí, obìnrin tó fẹ́ wọnú ilé ọkùnrin yẹn, ó ti ń retí. Kódà obìnrin yẹn lè máa sọ pé, "Wá ń bí, gbàgbé tó ti lọ, èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn." So these are the things that I'm going to work on. So thank you so much for joining us tonight. Thank you for your contributions. And thank you for those who were able to win our recharge card.
So don't worry, when we get to where we are going, we're still going to have our programs from our hotel room. Then we will talk more on other topics. So we want to thank every single mothers that have shared their experience with us tonight, most especially our Mrs. Adesada Azan from the United States. So please, next time when we shall meet again, we want you to continue to be good. Let us continue to show love. Let us continue to share love. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa, ká gbé ní àlàáfíà, tọkọ àtìyàwó ẹ gbé pẹ̀lú àlàáfíà. Inú ilé yìí, àlàáfíà máa wà níbẹ̀ o, ìdùnnú máa wà nínú ilé yìí o.
Ìdùnnú la fẹ́ nínú ilé yìí o.
Yes, a fẹ́ oríire fáwọn ọmọ yín.
A fẹ́ kí ó túká o.
Yeah, thank you so much for joining us and thank you for today's program. Thank God for today's program. Please kindly share this program. Share it as many as many.
Like, And you can as well, You can as well follow us on our Instagram page. Ah, YouTube page, sorry.
No, on our YouTube, YouTube. So because you are watching us, people are watching us from YouTube right now. So please, you can also follow our YouTube Page.
page.
Follow us on Yes, it is the same name, Ibrahim and Miriam Show.
And subscribe.
So God bless you and good night. Good night. God bless you. Cheese. Good night. God bless you. We love you.